Àfi kọ́lọ́run ọba mi òkè kó ṣàánú gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Orílẹ̀‐èdè Nàìjíríà, ìlú wa ni, kò síbi tá a fẹ́ sá lọ, kò síbi tá a fẹ́ sá gbà. Àjọ tẹlẹ̀ pẹ́ ni. Ṣùgbọ́n tí n tí ò dáa tó bá wá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bá a bá sọ ọ́, mi ò rò pa jayò pa. Àwa ńlá gbé àwọn olórí wa débẹ̀. Àwọn kan náà gbéra wọn débẹ̀ o. Àwa tá a jọ jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, àwa aráàlú ńlá pawọ́pọ̀ tá a fi ìbò wa gbé wọn débẹ̀. Ṣé ó wá tọ́, ó wá yẹ kán má lè mójútó wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà? Ètò ààbò eléyìí tí à ń pariwo epo mẹ́hẹ ó mẹ́hẹ látijọ́ yìí, ó yẹ kí wọ́n ti bá wa wá nǹkan ṣe sí i. Bàbá wa rí àwọn tí ó yẹ kí wọ́n máa dáàbò bò wá, tó wá jẹ́ pé lára wọn náà ni wọ́n tún fẹ́ máa ṣekú pa wá. Ẹ rí i pé ó yẹ ká pe àpérò ńlá lé kinní ọ̀hún lórí. Kòwé kan ké, ṣùgbọ́n kòwé yóò há o lẹ́yìnkùlé ilé arábìnrin Bọ́láńlé aya Rahim, ẹni ọdún 41 ní í ṣe, 41 years of age. Bọ́láńlé yìí, kọ́lọ́run ọba mi òkè kó ṣàánú wa, kó bá a rọ́ àwọn ẹbí ẹ̀ lójú, torí pé lọ́jọ́ Christmas tó kọjá yìí, December 25, 2022, ìní òun àti ọkọ rẹ̀ wọ́n jáde ńlé, wọ́n lọ sílé ìjọsìn. Kẹ́ẹ̀dẹ̀ máa wò Bọ́láńlé yìí, agbẹjọ́rò ńlá ni, agbẹjọ́rò ni nípínlẹ̀ Èkó. Agbègbè ìlú Àjà nípínlẹ̀ Èkó ni wọ́n ń gbé, òun àti ọkọ rẹ̀ alàgbà Rahim. Àwọn ọmọ ẹbí nǹkan nǹkan bíi mélòó kan, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, àwọn náà wọ́n wá lu ọlùdé lọ́dọ̀ alàgbà Rahim ní agbègbè Àjà nípínlẹ̀ Èkó. Ìgbà tó dọ́jọ́ Sunday, ọjọ́ Christmas tó kọjá yìí, ìní wọn kóra ẹrẹ ẹjẹ́ lọ sílé ìjọsìn, ká lọ rèé jọ́sìn. Ọjọ́ Kérésì ó tún bọ́ sọ́jọ́ Sunday. Ìyẹn ni pé kinní ọ̀hún ó papọ̀, ọjọ́ Sunday ó papọ̀ mọ́jọ́ Kérésì. Wọ́n lọ ilé ìjọsìn lọ́wọ́ àárọ̀, wọ́n ń darí bọ̀. Ìní Bọ́láńlé tó jẹ́ pé agbẹjọ́rò yìí, ẹni ọdún 41 yìí, 41 years old, ló bá sọ fún ọkọ rẹ̀ alàgbà Rahim, ilé là ń lọ yìí, àwọn ọmọ ló ń bẹ nínú ọkọ̀ yìí, ẹ jẹ́ á ya supermarket ká rí nǹkan kan àbí nǹkan kan ká rà dání lọ lé. Bá a bá kò ní supermarket, ká lọ sí Dominion Pizza ní agbègbè Àjà náà ni. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ agbègbè Àjà dáadáa. Ọ̀rọ̀ yìí ni wọ́n ń sọ lọ́wọ́ nínú ọkọ̀. Wọ́n bá ń lọ, wọ́n ń lọ, wọ́n ń lọ. Ṣàdédé ni wọ́n rìn síwájú níbi junction kan lágbègbè Àjà ń bẹ̀. Ni wọ́n tajú kán rí àwọn ọlọ́pàá mẹ́ta. Ní wọ́n bá ń dá wọn dúró. "Hey, stop, stop!" Ẹ kúkú ti mọ àwọn ọlọ́pàá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ń dá wọn dúró. Wọ́n ń dá wọn ọkọ̀ dúró lọ́tún, wọ́n ń dá ọkọ̀ dúró lọ́sì. Ìgbà tó kan ti alàgbà Rahim, wọ́n ń dá dúró báyìí, ó yá, stop. Ìyẹn ń gbìyànjú àti dúró pé kí n páàkì sọ́wọ́ wájú. Ìní wọ́n déédéé gbọ́ tako ìró ìbọn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Nígbà tí alàgbà Rahim tó máa fi wẹ̀gbẹ́, eléérú ti sungi o. Kọ́lọ́run ọba mi òkè kó ṣàánú wa. Eléérú sungi o, eléérú sungi. Aya rẹ̀, arábìnrin Bọ́láńlé Rahim, tó jẹ́ agbẹjọ́rò, ẹni ọdún 41, 41 years, ṣàdédé ló rí aya ẹ̀ tí ọ̀gbàrá ẹ̀jẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní dà nígbà aya rẹ̀. Kí leléyìí? Dìgbìdìgbìdìgbì, wọ́n sáré súnmọ́ ọlọ́pàá tó tiẹ̀ yìnbọn gan-an. Ẹ mọ̀, ọwọ́ ẹ̀yìn lòún wà, òun kàn yìnbọn tiẹ̀ ni. Kí ló dé tó fi máa yìnbọn? Kí ló dé? Ọlọ́pàá yìí, ìgbà tí àwọn oníròyìn tí wọ́n kẹsẹ̀ bọ̀ wádìí ńlá tó mọ̀ yìí pé orúkọ rẹ̀ kí tiẹ̀ náà porúkọ ẹ̀ ná, Vandi àbí nǹkan náà porúkọ ọlọ́pàá yìí. Kódà ASP ni, ASP lórúkọ ní oyè ọlọ́pàá yìí, Vandi ń lórúkọ rẹ̀. Kódà wọ́n jẹ́ ká mọ̀ yìí pé ọlọ́pàá yìí ó ti lò tó ọdún 33, 33 years lẹ́nu iṣẹ́ ọlọ́pàá. Ìwọ̀nba ọdún bíi 2 péré ló kù fún lẹ́nu iṣẹ́ tó máa fi fẹ̀yìntì. Ẹ wá wo nǹkan tó wá fi nǹkan kékeré, nǹkan ńlá tiẹ̀ ní, kì í ṣe nǹkan kékeré. Kí ló dé léṣù pé wọ́n dá ọkọ̀ dúró, ẹni tí ẹ̀ ń dá dúró ó fẹ́ sún síwájú kó lè bá park, kódà gan kó fẹ́ sá lọ.
Ẹ̀tọ́ ẹ̀ ò yìnbọn lábẹ́ òfin sí ọkọ̀ yòówù tóun kò lè dá dúró. Ah, kí leléyìí? Alàgbà Rahim ó sáré bọ́lẹ̀, ó sáré lọ síbi tí ìyàwó ẹ̀ wà, torí pé ìbọn yẹn ìṣe ló gba bí window gíláàsì window tí ibi tí ìyàwó ẹ̀ jókòó sí ló gbabẹ̀ wọlé lọ sí àyà ìyàwó ẹ̀, igbá àyà ẹ̀ báyìí ni. Kọ́lọ́run bá mi òkè kó bá wa rọ́ ẹbí Rahim, kó bá wa rọ́ wọn lójú, torí pé inú ìbànújẹ́ ńláńlá ni wọ́n wà láti nǹkan bíi wákàtí mélòó kan sẹ́yìn. Kọ́lọ́run bá mi òkè kó dá àwọn ẹbí rẹ̀ sí. Kẹ́ ẹ tún máa wá wo kàyéfì Ọlọ́run o. Arábìnrin Bọ́láńlé yìí, ǹjẹ́ ẹ mọ̀ yìí pé oyún ń bẹ nínú ẹ̀? Ó lóyún sínú. Ẹ̀yin ọlọ́pàá, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀jẹ̀ tuntun tó ń bọ̀ wá sílé ayé, ẹ dẹ̀ dá ẹ̀mí ẹ̀jẹ̀ náà légbodò. Bọ́láńlé, arábìnrin tó jẹ́ pé ó rọra ń ṣe dáadáa lẹ́nu iṣẹ́ agbẹjọ́rò ẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ó ṣeni láàánú púpọ̀ púpọ̀, ó gba omi lójú èèyàn. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Alàgbà Rahim ó sáré gbé aya rẹ̀ dìgbàdìgbàdìgbàdìgbà. Ṣẹ́mọ̀, ẹ̀mí kì í tètè bọ́ lára ẹni. Kódà wọ́n jẹ́ ká mọ̀ yìí pé ẹ̀mí tó bá fẹ́ bọ́ lára yàn, àbá fi wé bíi pé wọ́n fẹ́ bọ́ awọ lára ewúrẹ́ lóòyẹ̀. Ṣẹ́mọ̀ ìnira tó máa ń bẹ ńbẹ̀? Bí ẹ̀mí ṣe máa ń bọ́ lára yàn nìyẹn. Tẹ́mi bá fẹ́ bọ́ lára ẹnìkan, bíi pé èèyàn ń gbìyànjú àti fa awọ ara ewúrẹ́ tàbí ẹranko kan tí wọ́n pa o lóòyẹ̀, kéèyàn máa fa awọ ara ẹ̀ kúrò lára ẹ̀. Ṣé ẹ mọ ìnira ńlá tó tó bẹ́ẹ̀? Ara ni arábìnrin yìí, bẹ́ẹ̀ ló ń mì, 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 ló ń mì. Ọkọ ẹ̀ sáré gbé pẹ̀lú àgbàrá ẹ̀jẹ̀ lára, gbogbo ara ti kú fẹ́jẹ̀. Àwọn ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò eléyìí tí alàgbà Rahim tó gbé sẹ́yìn ọkọ̀, ṣe bá kú sọ fún yín pé wọ́n ń bọ̀ láti ilé ìjọsìn ni. Àwọn yẹn sáré bọ́lẹ̀, ìkànnù wọn tó láyà dáadáa ó sáré lọ sọ́dọ̀ ọlọ́pàá yẹn, ó lọ so gbáǹdì ẹ̀, ó so mú gidi. Ah, ó ti pààyàn, ó ti pààyàn. Àwọn èèyàn sáré pé síbẹ̀. Ẹ̀bẹ̀ kúkú mọ̀, ìpínlẹ̀ Èkó ni, agbègbè Àjà ló ti ṣẹlẹ̀. Ló bá so gbáǹdì ọlọ́pàá yìí, wọ́n bá jọ kó sínú mọ́tò rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Ilé ìwòsàn olélẹ̀, ilé ìwòsàn olóṣùmọ́ bí wọ́n bá gbé arábìnrin Bọ́láńlé lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n ṣe ní láàánú wípé ilé ìwòsàn ìní wọ́n ti sọ pé arábìnrin yìí ò lè make ẹ̀. Eléérú sungi o. Bọ́láńlé aya Rahim ó jọlọ nípè nífọ̀nà fọṣù. Ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ abiyamọ tẹ́ ń gbọ́ ètò yìí, tẹ́ ń wò mí, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fojú sunkún ọmọ, ẹ wọn ò ní bọ́ bàtà ìbànújẹ́ sẹ́nu ọ̀nà ilé yín, ẹ ní gbàwé ọ̀fọ̀, ẹ ní sunkún lọ. Ó kù díẹ̀ kọ́dún 2022 yìí kó kẹ́sẹ̀ kó bẹ́ẹ̀, ẹ ní bọ́dún yìí lọ. Ọdún 2023 àjọ rí láyé, 2024 á bá wa láyé kọrin kése, àní kú láéláé, torí pé wọ́n ní ẹni tó bímọ tó dàgbà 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 tó fi àwọn ọmọ lẹ̀ sáyé, irú ẹni bẹ́ẹ̀ kò kú láéláé o. Kọ́lọ́run ọba mi òkè kó ṣàánú wa lẹ́ẹ̀kan sí i. Àánú Ọlọ́run náà là á máa bẹ, àánú là á máa tọrọ lọ́wọ́ ọba ọ̀gá àgbà. Bọ́láńlé aya Rahim ó jọlọ́run nípè o nílé ìwòsàn ńbẹ̀. Ọ̀rọ̀ yìí ó di nǹkan, ó bomi tútù sí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn nínú, ó bomi tútù sí wọn lọ́kàn ó jàre. Ẹ kúkú mọ̀ yìí pé wọn ò jẹ́ kọ́lọ́pàá yìí ó lọ o, torí pé wọ́n ní police station ṣáájíwé àbájíwẹ̀ náà ń pè é. Ẹ má bínú, èmi ìṣọmọ Èkó. Police station ẹni wọ́n ní kinní ọ̀hún ti ṣe àwọn tí wọ́n wá sí ibi junction tí wọ́n ti ń dá ọkọ̀ dúró yẹn, wọ́n ní police station yẹn ni wọ́n ti wá. Ǹjẹ́ Ajíwé àbájíwé police station ni wọ́n ń pe police station yìí ní agbègbè Àjà ní ìpínlẹ̀ Èkó. Ó ṣeni láàánú púpọ̀ púpọ̀. Kódà ẹni tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, alàgbà Benjamin Hundeyin, ó fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó dẹ̀ sọ pé ọwọ́ òfin ti ba arákùnrin Vandi yìí. Ó tẹ̀ jẹ́ pé kò dárúkọ rẹ̀, àwọn oníròyìn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ ìwádìí, torí pé wọ́n ya fọ́tò arákùnrin yìí, wọ́n wá fọ́tò ẹ̀ kan tí wọ́n yà kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ tọpinpin ẹ̀ pé ojú yìí ó dàbí ẹ mọ̀ àwọn èèyàn kan á ṣàmọ́ bákan Náà bá lọ rí lórí Facebook náà tó mọ̀ pé òkè Vandi ló porúkọ ara rẹ̀ lórí Facebook. Alàgbà Benjamin Hundeyin tí í ṣe PPRO ìpínlẹ̀ Èkó, wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀. Wọ́n dẹ̀ sọ pé ọwọ́ ti ba arákùnrin yìí àtàwọn méjì míì tí wọ́n jọ wà lẹ́nu iṣẹ́ ní junction tí wọ́n ti ṣiṣẹ́ láabi yìí, tí wọ́n ti yìnbọn fẹ́ni ẹlẹ́ni. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ yìí pé wọ́n ti gbé wọn lọ sí State Criminal Investigation Department, SCID, tó wà ní agbègbè Yaba ní ìpínlẹ̀ Èkó láti máa tẹ̀síwájú nípa iṣẹ́ ìwádìí níbẹ̀. Ẹ jọ̀ọ́, iṣẹ́ ìwádìí wo lẹ tún fẹ́ ṣe o? Ọlọ́pàá á ní gbà eléyìí, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ ìwádìí fínífíní, kẹ́ ẹ dẹ̀ fi ẹni tó bá ti jófin, kẹ́ ẹ fi wọ́n jófin, ẹni tó bá rúfin, ẹ fi jófin, ẹni bá kọlòfin, ẹ fi jófin. Gbogbo ayé náà ló kúkú mọ̀, kò sáàní-àní kan ń bẹ̀. Ọlọ́pàá yìí ló yìnbọn tó fi ìbọn pa arábìnrin Bọ́láńlé aya Rahim. Ó ṣe ní láàánú o, ó ṣe ní láàánú. Ẹni tí í ṣe gómìnà ní ìpínlẹ̀ Èkó, alàgbà Babájídé Sanwó-Olú, gómìnà gbìyànjú púpọ̀ púpọ̀. Kódà gómìnà ìpínlẹ̀ Èkó, wọ́n ṣe dáadáa púpọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní àwọn náà wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ẹbí Rahim yìí pé á Bọ́láńlé, ẹni tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ ń gbádùn ayé ẹ̀ bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ at 41. Kódà Bọ́láńlé yìí, ó tún lóyún sínú, oyún ń bẹ nínú ẹ, torí pé ọkọ ẹ̀ ṣàlàyé dáadáa pé oyún ń bẹ nínú ìyàwó òun o, ẹgbà òun ẹ̀ra òun kalẹ̀ o. Ẹ mọ̀ kó tó di pé èèyàn jáde, ó kẹ́kọ̀ọ́ gboyè, ó lọ ṣiṣẹ́, ó lọ kàwé nípa agbẹjọ́rò, nǹkan lánìí. Ẹ wá dúró owó táwọn òbí ẹ̀ ti ń ná sẹ́yìn, kéèyàn á máa ṣe fàájì, kéèyàn máa gbádùn ayé ẹ̀, kíkú wá dẹ̀mí èèyàn légbodò. Ó tún wá jẹ́ látọwọ́ ọlọ́pàá láì jalè, láì hùwà láabi. Léṣu pé ẹ dúró, ẹ àfẹ́ sún síwájú díẹ̀ kó tó di pa dúró, àfi kẹ́ ò bá yìnbọn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé ó mutí yó ni? Kódà kò mutí yó. Ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá ní fi sùúrù ṣe. Kódà a rí gbọ́ pé lọ́jọ́ 7 oṣù kejìlá, December 7, 2022 tá a wà nínú ẹ̀ yìí, wọ́n ní àwọn ọlọ́pàá náà, ẹnìkan ó ṣekú pa arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Gafaru Braimoh, ẹni ọdún 31 nìyẹn, 31 years old. Gafaru Braimoh ó dolóògbé ní December 7, 2022. In tó wá yanilẹ́nu púpọ̀ púpọ̀ ni pé the same police station tí ọlọ́pàá tó pa arábìnrin Bọ́láńlé yìí tó ti wá náà ni ẹni tó pa ọ̀gbẹ́ni Gafaru Braimoh, the same police station nìyẹn ti jọ wá. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ lágbègbè Àjà? Kí ló dé nípínlẹ̀ Èkó? Ẹ máa bá ní dẹ̀ díẹ̀díẹ̀. December 7 yẹn tí wọ́n ṣekú pa Gafaru Braimoh yẹn, wọ́n ní ẹ̀wọ̀n àsìkò yẹn epo hán, epo petrol hán gan, àwọn èèyàn ń ṣà ń wá wọ́n ṣe fẹ́ repo. Ẹ̀mọ̀ black market máa pọ̀ ń ta, àwọn kan rà á ń lé epo pẹ̀lú keg kan lọ tún tà. Ẹni àwọn ọlọ́pàá ń gbìyànjú láti lọ dá wọn dẹ́ wọn lẹ́kun ẹ̀ pé ẹ má ṣe báyìí, black market ò dá nǹkan kan. Wọ́n ṣà ń raid ní agbègbè Àjà ń bẹ̀. Wọ́n raid, arákùnrin yìí fẹ́ jáde látinú mall kan ni, bí wọ́n ṣe yìnbọn nìyẹn. Ṣàdédé ọ̀kan arákùnrin yìí ní ìbọn yẹn bà, ọ̀gbẹ́ni Gafaru Braimoh, ẹni ọdún 31, 31 years old. Ìyẹn jọ́lọ́ nípè. Àwọn èèyàn pariwo ńgbà náà, àwọn ọlọ́pàá dìde, àwọn máa ṣèwádìí àti ìgbọ́n kankan. Ibo náà fi àbájáde èsì ìwádìí wọn sí láti December 7? December 7, àṣẹ Christmas ní bí àná àbí nǹkan kan ẹ láti December 7, àbẹ̀sí àbájáde ìwádìí yín dà? Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, lóòótọ́ ènìyàn ṣiṣẹ́ takuntakun, ṣùgbọ́n àwọn kọ̀ǹda tó ń bẹ nínú rẹ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá yìí, kí ló dé? Kí ni tá a fẹ́ ṣe sọ̀rọ̀ wọn? Ẹ dákun, ẹ máa bá ní ṣe díẹ̀díẹ̀. Wọ́n ní kẹ́ ẹ máa ṣọ́ wa ni, ẹ má tún jẹ́ kẹ́rù máa bà wá bá a bá rọ́lọ́pàá lórí títì. Ẹ má ṣe jẹ́ káyà wa máa já tá a bá rí àwọn ẹ̀ṣọ́ aláàbò lórí títì lójú òpópónà. Kò dáa kẹ́rù ká rọ́lọ́pàá báyìí kọ́kàn wa balẹ̀, kínú wa dùn. Tó yẹ kó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Kì í ṣe pé ká rọ́lọ́pàá àbí sójà àbí nǹkan kan lójú òpópónà káyà wa kó sókè pé yé àmọ́ ibi tá a tún fẹ́ já sí báyìí. Ẹ́ ìtẹ̀síjọba aláṣẹ Muhammadu Buhari, ẹ dákun, ẹ bá ní wá nǹkan ṣe sí kó tó di pé ẹ kó ń pò níbi okòṣù bíi 5 báyìí.
Ẹni tó dẹ̀ ń bọ̀ náà gẹ́gẹ́ bí aláṣẹ tuntun ọ̀ṣàrà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023, the next president, bóyá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni o, bóyá Alhaji Atiku Abubakar ni o, bóyá Peter Obi ni o, bóyá Musa Kwankwaso ni o, ẹni yòówù tí ì bá jẹ́nu yín, ẹ dákun, ẹ bá ní fi sọ́kàn, ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe pàtàkì gan. Wọ́n ẹ̀dẹ̀ gbọ́dọ̀ reform àwọn ọlọ́pàá yìí, torí pé iléeṣẹ́ ọlọ́pàá ó máa ń kù díẹ̀ káàtó. Ẹ wo bí tí wọ́n ti ń ṣe training police college wọn náà, ẹ wo bó ṣe rí. Ó yẹ kọ́lọ́pàá, ó yẹ kí wọ́n máa gbowó gidi, ó yẹ kí ìtọ́jú tó péye kó máa bọ́lọ́pàá. Àwọn kan tiẹ̀ sọ wípé ó yẹ kí wọ́n máa gbé wọn lọ sí psychiatric hospital, kán lọ máa ṣe àyẹ̀wò ọpọlọ fún wọn ńbẹ̀. Ẹ gbọ́, ṣé ibi tó yẹ ká dẹ̀ bá ọ̀rọ̀ wa dé lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn? Lágbo ẹ̀ṣọ́ àwọn aláàbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ dákun o, ó dáa kẹ́ ẹ máa ṣọ́ wa ni o. Kò yẹ kẹ́rù ó máa bà wá bá a bá ti rí yín lójú òpópónà o. Arábìnrin Bọ́láńlé aya Rahim ó dolóògbé lénìí, ó dẹnilẹ̀ báyìí torí pé ẹ park àfẹ́ park ni, ó di tàkò ẹ̀yìn bọ́pẹ́ ní ẹlẹ́ni, ọmọ ọdún 41. Ó ṣe wá láàánú púpọ̀ púpọ̀ o. Ẹbí Rahim, ẹ wá rọjú o, ẹ má ṣe bínú torí pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà, láàbùrú láàbí ò tún ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ yín mọ́ o. Ẹ̀yin ìjọba, ẹ gbọ́dọ̀ wá compensate ẹbí yìí, gbogbo ohun tó bá gbà lẹ gbọ́dọ̀ fún. Gómìnà ìpínlẹ̀ Èkó, mo tiẹ̀ jẹ́rìí Babájídé Sanwó-Olú, wọ́n gbọ́n máa compensate ẹbí yìí. Ẹ̀ẹ́n kò sí ní téèyàn lè fún ẹbí tó lè jí òkú padà o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọ́n gbọ́dọ̀ wo nǹkan kankan tí wọ́n gbọ́dọ̀ ṣe fẹ́ bí yìí láti fi tù wọ́n nú. A ní rí láburú mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìkankan nínú ẹbí wa ò ní sọnù, ìkankan nínú ará wa ò ní sọnù. Á la ọdún yìí já, ọdún tó ń bọ̀ á tún ṣojú ẹ̀mí wa. Ojú òpó yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní o, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn. Àwọn tó bá ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ó ń yà wá lẹ́nu la máa mú wá sí etí ìgbọ́ yín, sójú ìwòran yín lórí YouTube yìí. Ẹ bá ní subscribe sí o, kẹ́ ẹ bá wa like ẹ bá wa comment sábẹ́ ẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ TV lórí YouTube, Mẹ́wàá ń ṣẹlẹ̀ TV lórí Facebook. Ẹ ṣeun o. Ọ̀rẹ́ ọba ló sọ fún wa pé ó tún dìgbà míì. Thank you very much.